Ọ̀dẹ̀ ò dùn bí? Ṣé dáadáa ni mo bá yín? Bàbá ńkọ́, màmá ńkọ́, àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀ wa ńkọ́? Ìwọ gángan fún ara rẹ, báwo ni? Ṣé dáadáa lo wà? Àdúpẹ́. Èmi ọ̀rẹ́ yín náà ni, Mojoyinọlá. Ẹ káàbọ̀. Òwe tí a fẹ́ wò ní òní ni òwe tí wọ́n ní ọmọdé búrókò, ó bojú wẹ̀yìn. Kí ni mo wí o? Ọmọdé búrókò, ó bojú wẹ̀yìn. Ṣé òòjọ́ lolúwéré ń pani ni? Ọ̀rọ̀ àwọn Yorùbá ní, òwe àgbà sì ni láti sọ wípé tí a bá ṣe ìbàjẹ́, ó ṣeé ṣe kí a má rí àtúbọ̀tán ẹ̀ ní kíákíá, ṣùgbọ́n ìyẹn kò sọ wípé kò dúró dè wá ní ọjọ́ iwájú. Èyí mú mi rántí ìtàn Àníkẹ́ àti ọ̀rẹ́ rẹ̀. Àníkẹ́ àti ọ̀rẹ́ rẹ̀ Títílọpẹ́, wọ́n jẹ́ ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Yàrá ìkàwé kẹrin ni wọ́n sì wà. Àwọn ọmọ yìí fẹ́ràn eré púpọ̀ púpọ̀ débi wípé tí wọ́n bá wà ní ilé ìkàwé, tí olùkọ́ bá ti ń kọ́ wọn, eré ni wọ́n á máa fi ọkàn rò. Tí wọ́n bá wá fún wọn ní iṣẹ́ àmúrelé ńkọ́, Àníkẹ́ àti ọ̀rẹ́ rẹ̀ níṣe ni wọ́n máa máa yínmú sí olùkọ́. Wọ́n á gba iṣẹ́ àmúrelé lọ sílé, wọ́n á fi sí abẹ́ ìrọ̀rí, wọn ò ní yà sí títí tí ilẹ̀ ọjọ́ kejì yóò fi mọ́. Wọ́n á súré lọ sí ilé ìwé. Tí àwọn ẹgbẹ́ wọn bá ti ń fi ìwé sílẹ̀ fún olùkọ́ láti wò, wọn ò ní fi sílẹ̀. Inú wọn dùn wípé ọ̀pọ̀ ìgbà tí wọ́n bá ti ṣe léyìí, olùkọ́ wọn, ìyẹn Ọ̀gbẹ́ni Táyọ̀, kì í béèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ àmúrelé rẹ̀ ńkọ́. Wọ́n rò pé àwọn ti mú un jẹ. Báyìí ni àwọn méjèèjì ṣe ń ṣe títí tí ó fi tó àsìkò láti ṣe ìdánwò àṣeráńpẹ́. Nígbà tí wọn yóò débi tí wọ́n ti ṣe ìdánwò ní ọjọ́ náà, àwọn ọ̀rẹ́ wọn ti sáré mú gègé, wọ́n ti ń kọ̀wé sílẹ̀ nítorí wípé gbogbo ìbéèrè tí Ọ̀gbẹ́ni Táyọ̀ béèrè nínú ìdánwò náà, iṣẹ́ àmúrelé wọn ni, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ àmúrelé. Ṣùgbọ́n àwọn méjèèjì, nígbà tí wọ́n máa débẹ̀, wọn ò rí nǹkan kọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ká má dé ìnà pẹnu. Àti Àníkẹ́ àti ọ̀rẹ́ rẹ̀ Títílọpẹ́, àwọn méjèèjì ni wọ́n fìdí rẹmi nínú ìdánwò náà nítorí wípé àti ọjọ́ tí wọ́n ti ń fi iṣẹ́ àmúrelé wọn sílẹ̀ láì ṣe, tí olùkọ́ wọn Ọ̀gbẹ́ni Táyọ̀ kò sì bí wọ́n, wọ́n rò wípé àwọn ti mú un jẹ ni. Ìgbà tí olùkọ́ Táyọ̀ ò ti nà wá lónìí, ó ti tán náà nìyẹn, àti mélèé yìí jẹ náà, láì mọ̀ pé ó ń dúró dè wọ́n ní ọjọ́ iwájú. Ìdí tí àwọn Yorùbá ṣe máa ń pa òwe yìí rèé pé tí ọmọdé bá búrókò tó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń pani. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má jẹ́ ká dàbí Àníkẹ́ o, ẹ má sì jẹ́ ká dàbí Títílayọ̀. Tí wọ́n bá ti fún wa ní iṣẹ́ àmúrelé tàbí iṣẹ́ tí wọ́n ní ká ṣe ní ilé, ẹ jẹ́ ká rí i dájú pé a ṣe iṣẹ́ náà, nítorí pé gbogbo iṣẹ́ tí a bá ń ṣe, ìgbáradì ni fún ibi gíga tí Ọlọ́run mú wa lọ. Èmi ò rí jù báyìí lọ lónìí o. Tí ìwọ bá wá ní ọ̀rọ̀ Yorùbá tàbí òwe tó rú ọ lójú tí o sì fẹ́ ká yànnàná ẹ̀ lórí ètò, wí pé o kàn sí mi tàbí kó tẹ àtẹ̀jíṣẹ́ sí mi nísàlẹ̀ fọ́nrán yìí, màá máa retí. Ó dàbọ̀.